Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà, ìyá wa.
Ẹ kálẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá mà?
Mariam Adégòkè lórúkọ mi, láti Àjà ni mo ti wá.
Kí ló ṣẹlẹ̀ mà?
Wọ́n da omi gbóná sí ọmọ mi lára ni.
Ọmọ náà dà? Ọmọ ọdún mélòó ni?
Ọmọ 17 years.
Níbo ló wà báyìí?
Wọ́n wà lọ́sibítù.
Ta ló domi gbóná sí lára?
Wọ́n ní ó ń fẹ́ ọkọ wọn ni. Ìlú yẹn dẹ̀rẹ̀ mo ṣẹ̀ kó débẹ̀ ni. Wọ́n fi domi gbóná sí lára, wọ́n ṣe ọdún eégún bẹ̀ ni. Àwa ṣe pọ̀nmọ́, ó ṣáà ti ta pọ̀nmọ́ àkọ́kọ́ tán, ó wà lọ ra ìkejì. Ibi tó ti bẹ̀rẹ̀ ṣáná ti da omi gbóná sí ní ara. Ìgbà tí màá dẹ̀ gbé dé hospital, ilẹ̀ ti ṣú, mo á lọ pe nọ́ọ̀sì. Nọ́ọ̀sì bá mi treat ẹ̀. Ìgbà tó rẹ̀ máa dijọ́ kejì, mo fọlọ́pàá gbé. Mo fọlọ́pàá gbé nìyẹn. Ọlákùnrin ṣe kó dé ìlú yẹn ni. Wọ́n ṣe bẹ̀bẹ̀ nìyẹn pé kí n jẹ́ kán release wọn lẹ pé wọ́n máa tọ́jú ọmọ mi. Bí tí mo ti lọ bá nìyẹn, bọ́kọ náà ṣe bẹ̀rẹ̀ sí lílù mí nìyẹn, tó pa ìgò mọ́ mi ní apá. Ìgbà tí mo dẹ̀ rí pé agbára mi ò ka, n bá padà lọ sí station. Àwọn family ẹ̀ ṣáà bẹ̀ mí pé kí n gba ₦50,000 ní ọwọ́ wọn. ₦50,000 tí mo gbà ṣá, òun ló kó bá mi tí owó yẹn ò dẹ̀ ká tí mo lè fi tọ́jú ọmọ mi. Ìgbà tí mo padà lọ bá baálẹ̀ ìlú yẹn, wọ́n ní kò sí lè tó kọ́ wọn bẹ̀. Ìgbà tí mo dé station, ọlọ́pàá ní òun ò dáhùn sí ọ̀rọ̀ yẹn mọ́, ló mú mi dé irú ètò yìí o.
Ẹ jẹ́ àwọn ọmọ tí wọ́n domi gbóná sí la.
Pàdé la fìfẹ́ gbéra wa sílẹ̀ o. Kọ́kọ́rọ́ alátẹ. Ìwà ara wa kò lè papọ̀ mọ́ra wa.
Ṣé Ah, ẹgbẹ́ kó ó ga ọ. Ọmọ yín ò dẹ̀ fẹ́ ọkọ wọn.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ẹ ṣe tọ́lọ́pàá fi láwọn ọ̀dà sí mọ́?
Mímọ nǹkan tí mo ṣe fún wọn, ẹ mọ̀ pé torí pé ọlọ́pàá yẹn náà máa ń lò jù ní ládùúgbò yẹn, nǹkan tó fà á nìyẹn. Èmi dẹ̀ rí mi dẹ̀ nẹ́yàn bẹ́ẹ̀, mo ṣẹ̀ kó débẹ̀ ni.
Níbo lẹ pé bẹ̀?
Àjà ní Mòpò.
Lagos State ni àbí?
Bẹ́ẹ̀ ni, mo pa Akínládé.
Òpó Akínládé.
Bẹ́ẹ̀ ni.
Kò bọ̀ sí under Ogun State àbí Lagos State ni?
Lagos State ni.
Ìgbà ló sì ṣẹlẹ̀ mà?
Àtọ̀ndí 14 oṣù tó lọ.
Kò tí ì pẹ́ jù náà, kò tí ì pẹ́. Ọlá, ẹ mọ̀ jẹ́ yá ọjẹ́ yá ìgbé.
Mi sọ ṣe, mo dúpẹ́ o.
Ẹ mọ̀ jẹ́ yá ọjẹ́ gbé. Ẹ dìde, ó ti tán, kò jù báà náà lọ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.